Mo tún gbèdé, mo tún gbèdé kẹ́mú yẹ̀rì, ọ̀rọ̀ tí wájọ wá sí, mo tún gbèdé jọmọ mi. Ẹ wá gbọ́ làbárí tó pọ̀ lẹ́nu bàbá wa olówó Èkó, òun ṣáà ní ṣífì máàmù pẹ̀lú ládàáni rẹ̀ Àkànbí ọlọ́ọ̀ba. Ọmọ wọn nílùú Ṣàkì, Ṣàkì ogun òrọ̀ kí àgbẹ̀dẹ ò máa rọ bàbá. Ẹni ègbé ẹni ẹ̀kọ́ níṣẹ́ ìtọ́ni ló jẹ́, kò ní ráyè láàrin àwa. Ọ̀jọ̀gbọ́n àárín ìwà òun ṣá ní MS bàbá. Àníṣe ọ̀jọ̀gbọ́n àárín àwa òun ṣá ní MS bàbá. Ó mọ Kúránì nínú o, ó tún mọ òde Kúránì, bẹ́ẹ̀ ló mọ àdìsí, ló tún ní làákàyè tó pé láti gbọ́rọ̀ kalẹ̀ fún wa. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí, tó bá ti gbọ́ nípa ètò yìí, kò tètè máa sáré wá. Bàbá ńlá ní bàbá abẹ Ọbaṣọlá náà nǹkan, bàbá wa tó ń jẹ́ bàbá champion aláṣà ìjì, àǹtí wa Big Josi, ìyá alájẹ náà nǹkan, àti àǹtí wa Mólíkà. Ìwọ tó bá sọ pé wà ya wèrè nínú Kúránì ṣe ń gbọ́, kẹ̀ má bọ́ wá sórí ètò wa. Ẹ bá wa pàdé lórí TikTok, ẹ tún bá wa pàdé lórí Twitter, YouTube àti Facebook náà ò gbẹ̀yìn. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà ń kọ́, Ilé Kéwú TV ló ń sọ̀rọ̀, ló ń kọrin. Ẹni ẹgbẹ́ ẹni ẹ̀kọ́ níṣẹ́ ìtọ́ni ló jẹ́, kò ní ráyè láàrin àwa. Ẹ lọ sórí Ilé Kéwú TV lórí YouTube, lórí TikTok, lórí Twitter tó ń jẹ́ X nísìnyí, Ilé Kéwú TV. Ẹ kàn sáṣí ẹ níbẹ̀, gàdàgbà gàdàgbà lẹ̀ máa rí wa. Àwa làáfà tó jìnnà, àfà tó jìnnà nínú àtẹ̀yìn. Mo tún gbèdé jọmọ mi, orin tí wájọ wá sí, mo tún gbèdé jọmọ mi. A ti ń pariwo fún yín, Islam kò kí ń ṣẹ̀sìn, Allah kì í ṣọlọ́run Olódùmarè, ṣètọ́nì kan sí ní èṣù. Ìbà Ọlọ́run Olódùmarè tàwa kò kí ń ṣe Allah òníwò. Allah ọlọ́wọ́ ọ̀tún méjì tó tún lẹ́pọ̀n tógun pẹ̀lú ẹsẹ̀ ńlá. Ọlọ́run Olódùmarè tàwa, àwa ò mọ bó ṣe rí, a mọ̀ pé rere lọ́lọ́run máa ń ṣe. Ẹni ègbé ẹni ẹ̀kọ́ ní ṣe ìtọ́ ni ó kò ní ráyè láàrin àwa.